Irú iṣẹ́ wo ló ṣe wá fún mi? Lójú ara ẹ̀, lójú ara ẹ̀, ṣiṣẹ́ lélẹ̀ tó ṣe. Ṣé ò lọ́pọlọ, o ò ní làákàyè? Ọmọ tó kẹ́.
Yes, sir.
My blessing to this company.
Thank you, sir. But idea mi nìyí now.
Wọ́n ló fi yà mí lẹ́nu pé ọ̀gá àgbà tọ̀dọ̀ tiẹ̀, wọ́n dẹ̀ reject tọ̀dọ̀ tèmi. Ṣé bí kankan náà ló wà ní méjèèjì?
Well, that's not even a problem. Team spirit is the ultimate.
Kí wọ́n ti sanwó yín.
Tani?
Wọn kú tó jókòó síbẹ̀ yẹn.
Ẹ ṣé gan kú.
Thank you so much.
You're welcome.
Guy yẹn bó ṣe máa ń pè mí, á pè mí láàárọ̀, á pè mí lọ́sàn-án, á pè mí lálẹ́.
This same Afọlábí guy tó sọ pé máa ń pè é lemọ́lemọ́ yìí.
Ẹni tí wọ́n ń sọ yẹn, èmi ti fẹ́, ó ti di ìyàwó tèmi.
Èmi nìyàwó ẹ̀. Ṣé o máa gba stranger gbọ́ àbí o máa gba èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ gbọ́?
Lẹ́yìn Ọlọ́run ọba, èèyàn ló kù, èèyàn dẹ̀ láṣọ yìí.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà níta bẹ́ẹ̀ tó já sí wípé ibi tílẹ̀ bá ti ṣú wọn bá, ibẹ̀ ni wọ́n máa ń sùn.
Fọlákẹ́ knows a lot more than we think.
Ọmọ tí mo ní kò bí fún mi kan ló ń bá Tókẹ́ sọ̀rọ̀ yẹn. Kí ló dé? Kí ni wọ́n jọ ń sọ?
Fọlákẹ́, má jẹ́ kí n tàn ẹ́. Mo sọ fún un, àmọ́ ó ní Tókẹ́ lòun like. Mo tún sọ fún un pé Tókẹ́ ti wà engage gan. Ó lóun tóun like ni.
Tókẹ́, Tókẹ́ báwo?
Kò lè jẹ́ mi lọ ní kẹ́ gbé fún.
Ẹ̀fọ́ ni iṣẹ́ kì í ṣe Tókẹ́ Bello.
Má ṣe bíbá ikú mi kan kẹ́kẹ́kẹ́. Nǹkan mi ó yàtọ̀ sí nǹkan wa náà.
Friends. Just friends.
I think the best thing fún wa nísìnyí náà ni ká jọjọ́ rẹ̀. We are good as friends.